Social media is on fire right now. In fact, everywhere don't scatter. I want you to pay attention to this one from the beginning of it till the end. With the current development on justice for MOHBAD, well, of course, it is expected. Wunmi is not just being protected because her name is Wunmi. As you all know, Wunmi is not important. But why is justice for MOHBAD so slow until some couple of months ago? Well, that is because of what they discovered. I mean, those that are supporting Wunmi, I'm not talking of just one roadside. I'm talking about family members, friends, fans. Why are they supporting Wunmi? Because of the money that many of them have calculated behind on the music streaming revenue of MOHBAD. They have checked and all of them are hoping to cash out. Apart from some couple of millions that have dropped in their account. Well, I don't want to bore you guys. I'm just giving you a little bit. Droppings. What you're about to hear will shock you. This is Wunmi's brother, Wunmi's family member. What he has to say, in fact, it will make you do a kind of rethink. And if you have not been fervent on justice for MOHBAD, you will want to increase. You will want to put more efforts into getting justice for MOHBAD. They have gotten to the, am I going to say the last bus stop, or what are we going to call this? What are we going to call that? Are we going to call this the last bus stop or something? They've come to a point where they have realized if we don't press and push, if we don't do a little bit of confusion, if we don't throw it here and there, we might miss out on these goodies. And what is these goodies? What they have not worked for. Justice for MOHBAD. It is so sad. Without further ado, do not forget to like and share. Tap on the subscribe button, turn on the notification bell. Returning subscribers, thank you. Those that have tapped on the thanks button, the one with the love icon, may God replenish your pocket. You can also join by tapping on the same button. Let's get right into it.
You went to one costume shop to go and buy costume, portraying yourself as a lawyer.
Can you come on camera, let people see you? Let them know who you are talking.
You can't even quote one simple law in the state you stay in, United States of America, not to talk of you quoting law in the country.
Can you quote, you wait, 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 wait. Can you quote one law in Nigeria where you are?
It is not my job to quote shit to you. It is not my job because I didn't proclaim myself to be a lawyer. It is your sister that is wearing costume up and down, claiming to be a lawyer you should confront to quote law.
So you don't know any Nigerian law as you big like this. You don't know any law in Nigeria.
So àbúrò tèmi àti ẹ bá ti ń sọ̀rọ̀, o àwọn no tẹ̀ ní right láti máa sọ pé kí n quote any law.
Mm.
Àǹtí ẹ tó jábọ́lẹ̀ ní kò lọ sọ pé quote law. Torí òun ló ń ṣe ló ń purọ́ pé lọ́ọ̀yà ló ń káàkiri. I can't remember the last time I called myself a lawyer. You are all failed product of unwanted pregnancy because you people literally spend your time, 24 hours of your life, analyzing someone that is busy enjoying her life.
You see, this is one thing I've been saying. Konibaje, Konibaje, you see, Karimo came out.
Wunmi is busy enjoying her life, driving her car, enjoying Lagos. What are you people doing every day?
Karimo came out the other time accusing you.
You come on social media in the name of gift. Lie, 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 lie every day. Cho, cho, cho too much. Put in action, put in work. I don't put in work. Times without number.
Is Karimo correct about you?
Put in work.
Is Karimo correct about you?
Put in work. Leave cho, cho, cho.
Hmm?
Put in work. Where is your Karimo now?
Is Karimo correct about you?
Where is she? The Karimo that came out the other day shouting.
Is Karimo correct about you?
Where is she now? Where is she? Every now and then, you people always propagate lies. At the end of the day, it doesn't even take 1 week for your lies to get busted.
My God.
Ìgbà wo lẹ tó fẹ́ change? How long lẹ fẹ́ live dirty life yìí?
All the evidence in Karimo, you will be shocked.
How long? How long?
The evidence in Karimo, when Karimo brings out all her evidence,
Every now and then you have evidence, you have evidence. They've been going to Corona inquest all these days. How many evidence have they provided in that Corona inquest that is so incriminating?
I no go talk.
No.
Mama MOHBAD said, your teeth darling.
You people are riding on this thing. You are enjoying the momentum. Yomi Fabiyi came from nowhere. They should donate clothes. They should give him 41,000 for everything. It has always been about you people's selfish interest. And Papa Rhino, you know one of the things that I love about you, I always say it, like you're a slave master of the highest order. You know how to colonize all these your slave. And that is why you are like different to them, because whatsoever you say, they believe.
That is not what I'm asking you. That's not what I'm asking you.
And you don't even, well, apparently you don't even say out of, you don't say more than You don't say more than you can chew.
Why are they stopping Mama from speaking? Mama, why are they stopping Mama from speaking?
I think that's one of the major things that I like about you.
Wait, wait.
But this is what I'm going to tell Aries.
Why are they stopping?
This is what I'm going to tell your sister Aries.
Koni Baje, that's not my question.
She should stop her fake life.
Why are they stopping Mama from speaking?
Her fake life is too much. She should stop portraying herself as if she's nothing.
Mama said, me, darling. Oh, that is not the question.
She's absolutely nothing. Mo ti gbé ó fúyẹ́, ó fúyẹ́, ó wá lọ ra costume òṣì, ó ra costume, ó wá ń pè rẹ̀ ní lọ́ọ̀yà, ń pè rẹ̀.
That's an excuse. You are running from the question. Why are they protecting Mama not from speaking? Why?
Paparino, as far as I'm concerned, ẹ lọ wáṣẹ́ gidi ṣe. Ẹ yé fi ikú ọmọ ọlọ́mọ, ẹ yé fi jẹun.
Why are you protecting Mama not from speaking?
Ẹ stop, ẹ stop òṣì tẹ́ ń ṣe.
That's what I'm asking.
You people are getting old. Ẹ yé fi ọjọ́ àárọ̀ yẹn, ẹ fi ṣòṣì kiri.
Fèyíkẹ́mi, Fèyíkẹ́mi, wá sókè.
Òṣì lẹ́ ṣe. Paparino, òṣì lẹ́ ṣe.
Wá bá Jayé sọ̀rọ̀, wá sókè.
Tẹ́ bá yín bá yín sọ tó tọ̀rọ̀.
Wá sókè kó wá bá Jayé sọ̀rọ̀.
Where is your Yomi Fabiyi? Your Yomi Fabiyi, your hero, where is he? Shebi he came out from nowhere. There is CCTV. He's jumping up and down like he's going to crack the case under 24 hours. At the end of the day, he's owing them 980,000 naira. He's owing another 41,000 naira for.
Why are you restricting Mama?
It is same pattern every day.
Why are you stopping Mama from speaking?
It is the same pattern. What you people, do you know the meaning of MP? What you people are doing is proper MP. That is what every time there is always one nuisance from somewhere that will came out of nowhere and say, "I want to investigate, I have evidence," and you people start donating.
On your camera, let me even see who is speaking. On your camera, on your camera. Let me see how bold you are.
Ṣé kò ń sùn iṣẹ́ ṣogun owó ni?
On your camera, let me see how bold you are.
Ṣé ṣogun owó ni?
Let me see how bold.
Ọ ṣépè fún yín ni. Ọ ṣépè ìwọ náà sí o ti rí small change, o ti change apartment.
Kò ní bàjẹ́ bí Paparano lẹ̀.
Ìwọ tó lè ṣó gbogbo ilé ẹ tẹ́lẹ̀, o ti rí small change, o ti change apartment.
Can you on your camera? Let me see how bold
Kò ní bàjẹ́
O wá ń ṣó ilé, o ti gbàgbé background ló ń lò tẹ́lẹ̀ ni.
you are.
bí Paparano lẹ̀.
Ẹ̀yin òṣìrà, ẹ̀yin kan rádaràda tẹ́ dàbí kíní kan tó fi ń rúbọ nílé Ifẹ̀ yìí.
Orí ẹ ti bàjẹ́. On your camera, is that what I'm telling you?
Tẹ́ get the fuck aṣièrè.
Is that what I'm saying?
Ṣèbí wọn náà ti ṣé wọn lè ṣó background tẹ́lẹ̀? Wèrè, o ti rí small change, o ti bó láyàn fún, o ti lọ gbalé. Ìwọ náà wá ń ṣòlé káàkiri.
Ìlú oríṣiríṣi lèmi wà náà. Me, I travel all around.
Ṣé wèrè ara ẹ, o ti gbà kékeré gbà yìí last year.
Ìlú oríṣiríṣi èmi travel, èmi traveler lèmi.
Background wèrè ẹ pẹ̀lú bàálù òṣì ẹ tó wà lẹ́yìn ló ń ṣòkiri. Ẹ̀yin oníṣẹ́, ẹ̀yin ọmọ ọ̀ràn kíran tán fowó tọ́ yìí. Á kú fáwọn tó ní ẹ̀yin kọ́ rádaràda.
Traveler lèmi, èmi travel kiri ni.
Ẹ̀yin kan ó dàbí bàbá sùn olójú dúdú, olójú jóná bí ìsàlẹ̀ jollof rice.
Èmi ń gbádùn ayé ni, èmi ti ṣiṣẹ́ sẹ́yìn, mo ń gbádùn ayé.
Ẹ wá kóra yín jọ, ẹ máa jọ ṣòṣì, ẹ máa parọ́ tọra yín.
Fún mi l'account number ẹ̀, fún mi l'account number ẹ̀.
Ìwà máa sọ òyìnbó òṣì, àwọn òyìnbó retired soldier òṣì, gateman tí ìwọ náà máa sọ, wàá
Kò ní bàjẹ́.
Fún mi l'account number ẹ̀.
máa sọ òyìnbó kátàkátà. Aries yẹn náà wá from nowhere, a máa wí kátàkátà, ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó iron cheap tequila, ẹ máa sọ òṣì, ọ̀rọ̀ òṣì jáde lẹ́nu bẹ́ẹ̀ tó ti mọ tí apọ́gbọ̀n jù.
O ti try now, oya fún mi l'account number ẹ̀, oya fún mi l'account number ẹ̀.
Ẹ máa ṣorí burúkú. Aristocrat yẹn, ìyẹn náà tí kò rí, tí kò ní apíyò yẹn náà wá gbogbo nǹkan máa ṣe bí olòṣì.
Kí ló ń ṣe ẹ́? O fẹ́ tennis, o ti fẹ́ tẹ́, o ti fẹ́ tẹ́, o ti fẹ́ tẹ́.
Ẹ̀kọ́ ṣàtẹ̀rẹ́ ní báyìí sọ tó tọ̀rọ̀, ẹ̀kọ́ rí ráhùn ráhùn bí ọbẹ̀ ọlọ́kà.
Wàá tennis yẹn. O máa ń gbọ́ kí n gbọ́ràn àbí?
Yomi yẹn náà dé from nowhere, that failed actor ológun àná tí kò rí ayé gbé, kò yí kò rọrùn lọ.
O fẹ́ tẹ́. O fẹ́ kán ba ayé ẹ jẹ́. Ẹ́ o fẹ́ ba ayé ẹ jẹ́, o fẹ́ tẹ́.
Ẹ wá jọ ń ṣòṣì ẹ̀rẹ́ ní bára yín sọ tó tọ̀rọ̀. Paparino, you should be like 38 years old. Òṣì ló ń ṣe at this age. Ó yẹ kó ti figure out life ẹ̀. TikTok kò ṣiṣẹ́ tán filẹ̀ fọmọ. Òṣì ló ń ṣe. Lọ́kọ́ṣẹ́, bó jẹ́ carpenter àbí tailor tẹ́ ẹ lọ kọ́, bó dẹ̀ jẹ́ tó máa import nǹkan lọ Cyprus, kó máa bá wọn ṣe import, kó máa bá wọn import ẹja, ẹ̀gúsí, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, èlùbọ́, kó máa gba small small change. Tó bá dẹ̀ jẹ́ TikTok game ló fẹ́ máa ṣe, focus lé. Ẹ yé fi kú Mohbad sórí burúkú kiri, ẹ yé ṣòṣì kiri, ẹ jáwọ́ nínú orí burúkú yìí. Jésù fẹ́ dé. Tí Jésù àní wèrè ní gbogbo yẹn, ẹ̀kọ́ rẹ ní báyìí sọ tó tọ̀rọ̀ ni.
Orí ẹ̀ ti bàjẹ́.
Wàláì, ẹ rẹ ní báyìí sọ tó tọ̀rọ̀.
O ò ní life.
Bàjẹ́, kò ní
Mo kàn máa ń wo gbogbo yìí ni.
Fún ara ẹ̀
bàjẹ́.
Sọrí Perkins, ọjọ́ tó bá ti mú, ọjọ́ tó bá ti mú, ayé ẹ̀ ti bàjẹ́ lọ́jọ́ bá ti mú.
ló ọ̀rọ̀ ara ẹ̀ ń pa ẹlẹ́rìn àbí? Ọ̀rọ̀ ara ẹ̀ ń pa ẹlẹ́rìn.
Tí Perkins bá mọ̀ pé òun sọ tòótọ́, kí ló ń sá kiri fún? Kí ló dé tí kò gbélé wọn gbà táwọn ọlọ́pàá wa lọ sádùúgbò wọn láàsì? Kí ló dé tó fi sọ pé ó ti pẹ́ tó ti rí ilé tó ń sá káàkiri? Tó bá jẹ́ pé tòótọ́ ni nǹkan tó ń ṣe, kéèmù wa máa bá yín jókòó sí coroner inquest. Èmi tí mo níṣẹ́, tí mo ní nǹkan tó wà ní December ló ti tẹ̀ ó máa dún concert tèmi máa ṣe ní December ṣá, ó mi káṣá tèmi máa ní December.
Pé ó mọ̀ pé ọ̀rọ̀ tó ń sọ nísìnyí can put you in trouble. Nǹkan tó ń sọ nísìnyí ó lè fẹ́ sí problem.
Àbólórí burúkú ni gbogbo yín. Ṣé torí pé àwọn kì í show lifestyle ní lórí social media?
According to the Nigerian ACJ Act, okay, nǹkan tó ń sọ nísìnyí ó lè put you can put you in big trouble.
Ó wàá wo mọ́tò ó wá.
Ṣé o mọ̀ bẹ́ẹ̀ àbí? You know so, right? What you're saying right now can put you in big problem.
Àbọ̀ náà fẹ́ bà ti gbogbo yín jẹ́ ni. Ṣé mi àti yín wà ní same level ni? Eré ìsàwá wá sórí social media máa parọ́ fún yín pé lọ́ọ̀yà lòun.
You know you have been recorded. What you just said right now can put you in big problem.
Lọ́ọ̀yà yín ló ń ṣorí burúkú kiri. Àwọn ẹgbẹ́ ẹ̀gbọ́n ọ̀sẹ̀ gan tí wọ́n tí kóòtù bá wọ́n ti ń practice one way or the other, wọ́n ti ń wá bóyá máa dáa fún wọn.
You know so, right?
Ó wá lọ ra costume, ó lọ ra costume $30. Ìgbà tí justice for Mohbad bẹ̀rẹ̀, wọ́n á parọ́ àyàmì lọ́ọ̀yà, àyàmì kíní kan kíní kan. Òṣì tẹ́ ń ṣe kiri náà nìyẹn. Ẹ máa wọ́n tẹ̀ ń fi gbogbo kíní brainwash. Èmi ò sínú àwọn orí kémi ò kì í ṣe life ni. Mo níṣẹ́ tí bá consult lẹ́ẹ̀kan $200 ni, tí bá consult lẹ́ẹ̀kan $200 láì ṣe wá. Èmi níṣẹ́, ẹ̀ níṣẹ́ ni, ẹ̀ níṣẹ́ ni. Tẹ́ bá níṣẹ́, ẹ̀ ní máa jókòó sórí láì.
Wùnmí gangan tọ́kọ ẹkú gan wàá lè pọ̀ tẹ̀yìn olódi burúkú tí kò ń ṣẹ̀yìn lẹ́nu ṣẹ́ẹ̀ ní tìjú ni. Ẹ náwọn àgbàlagbà léyìn, ẹ láwọn tó máa ń pè yín, tó máa ń pè yín, tó máa ń sọ fún yín pé àbúrò òṣì ló ń ṣe o.
But mo fẹ́, I'm asking a question now. Okay. You are proving Karimo to be right.
Ẹ ní ẹ náà wẹ́ bó ti sọ láti ilẹ̀ ọmọ ọ̀ràn kìnà nìyí, cause ọmọ tó bá wà ní family gidi, òṣì tẹ́ ń ṣe ẹ̀ ní máa ṣe náà.
You are proving Karimo to be right. Whenever you speak, I think about Karimo. I think about Karimo marriage.
Orí burúkú lẹ̀ ń ṣe náà. Paparino ó mọ̀ pé òṣì ló ń ṣe, wàá máa ní ìwọ scientist, ìwọ scientist tó ẹ pé lé ló máa wà látàárọ̀, ò ní láàbò ní kankan. Omi tó ilé orí tó tọk ló máa wà látàárọ̀, tó máa máa rojọ́ wẹ́wẹ́, tó máa máa sọ òyìnbó fò òyìnbó òyìnbó bí òyìnbó bàbá sùwé, wàá máa parọ́ tàn wọ́n.
Kò ní bàjẹ́, jẹ́ kí o mọ̀ kí mo láwọn ọmọọṣẹ́ ni. O mọ̀ kí mo láwọn ọmọọṣẹ́ ni.
You know, I am psychologically, I am ṣe kíníkan kíníkan, wàá máa sọ òyìnbó on gate my estate ní wàhálà ọgbóyìnbó ní o.
Kò ní bàjẹ́, you don't know I have workers, I have employees, people work for me.
Ọlọ́run á bá ti gbogbo yín jẹ́ ni.
Ọ̀gá ilé-iṣẹ́ ni Paparino.
Ẹ wo next week mo ráyè tí gbogbo yín wo ayé yín máa bàjẹ́ sí mi lọ́wọ́ next week.
Kò ní bàjẹ́, forward me your account number.
Ẹ ní sùúrù, one week nínú òsì, one week máa fi ṣe life fún gbogbo yín.
Forward me your account number. Ó ti try now, ó ti try. Jẹ́ kí n pa ẹlẹ́rìn lálẹ́ yìí.
Ayé yín máa bàjẹ́, gbogbo picture yín, gbogbo òṣì tẹ́ ń ṣe kiri, gbogbo nǹkan tí mo ti research pa yín with evidence máa bẹ̀rẹ̀ sí ní post.
Let me make you smile. Mo fẹ́ pa ẹlẹ́rìn náà, kí ló ń ṣe ẹ́ nísìnyí? Mo ní kí n pa ẹlẹ́rìn náà, ó dẹ̀ farabalẹ̀ kí n pa ẹlẹ́rìn.
Ẹ̀yin olòṣì àṣìírè ìparẹ́ ẹlẹ́rìn wèrè lọ́pọ̀ àwọn yàrá yẹ ẹlẹ́rìn lé ẹ̀mí ojoojúmọ́ lè ní rẹ́rìn, àwọn yàrá yẹ ẹ̀lọ́pọ̀ àwọn ẹlẹ́rìn lé mi ò ráyè òṣì.
Wá tẹ̀ jẹ́ 500K kí n fi ṣe.
Gẹ́gẹ́ the fuck ẹ kó ní burúkú kúrò kẹjẹ kárọ̀ kan.
Wá tẹ̀ jẹ́ 500K kí n fi box ẹ̀ lálẹ́ yìí, kí ló ń ṣe ẹ́?
Ẹ̀yin ọmọ ọ̀ràn kí ìran tẹ̀rẹ̀ ní tọ́ yín yìí eré.
When my husband came out, he was labeled a drug dealer. Now they are using DNA to keep me short. When my husband came out, he was labeled a drug dealer. He was labeled a drug user. And that pulled down his self-esteem and made him ashamed to show his vulnerability. I will not be ashamed.
Now, Wunmi dey make the whole Nigerians know say Mohbad na drug dealer, abi na drug user in dey call. I no even understand the English. Mona listen well to this audio, hear wetin Wunmi talk about Mohbad.
I am not scared to die. Enough is enough. Nigerians, please come to my aid. Please, please, please come to my aid. They have caused on my son severally, and today again they have started. They have caused on my son severally, and today they have started. They have sent my son to MOHBAD. He could not come, his father could not come on social media to ask the public to help me.
Public to help him. Nigeria.
I'm doing this now because Ilerioluwa will never forgive me if I don't fight for Liam. He thought keeping quiet and ensuring was the answer until he died. And he had no chance to fight. But I, Wunmi, will fight with my last blood if anyone comes for my son. You guys are trying to gun me down at the inquest, trying to kidnap me and my son, yet I have kept quiet. I can't even go out in public for fear of my life. My son cannot enjoy the other kids. He cannot enjoy the things other kids enjoy because of you guys. Why? You are taking my son's right of freedom from him. But today I'm calling Nigerians to please come to my aid. Even if they eventually kill me, please let Liam live. Please let Liam live. Let Liam live. Please, I'm begging you. You are taking my son's right away from me. You are taking my son's right of freedom from me. Please, I'm calling Nigeria, so please come to my aid. I am too young for the things they are putting me through. Nigerians, is it until I die? You always stand for me and my son. This is the same thing about tell you guys to do, but nobody help. Please, Nigeria, is it until I die before you always stand and speak for my son? Don't speak for me, but please speak for my son. Please, I'm begging you. Please, they don't want Liam to live. Just the way they don't want Ilerioluwa to live. Please help me. When my husband came out, he was labeled a drug dealer. Now they are using DNA to keep me short. When my husband came out, he was labeled a drug dealer. He was labeled a drug user. And that pulled down his self-esteem and made him ashamed to show his vulnerability. I will not be ashamed. I once, just like you all abused MOHBAD when he was alive. Abused me, I am used to all this pain. Pay bloggers to do everything for me. I am used to all this. They all did that to MOHBAD. They publicly do all these things to him. They gave TikTok influencers, Instagram and everything just to bully him and to keep him short. But I'm never going to keep short for Liam.
Abuse me all you want, just like you abused MOHBAD. But don't come for Liam, because I will fight for him with all my life. I will protect him because he is all I got. And I am the only parent he has. MOHBAD is not here to fight for him anymore. Please, please tell Baba to bring court order for a DNA to be done. He's not getting the court order because he's happy that my son is getting bashed daily. This is my son that I carried for 10 months. Abiyamọ ayé ẹ gbà mí. Gbogbo abiyamọ ayé ẹ gbà mí. Everybody are telling me to keep short. I cannot keep short anymore. Ẹ gbà mí. Even if they are going to kill me, ẹ jọ̀ọ́. Ẹ kí Liam gbáyé. Let Liam live, please. Ẹ jọ̀ọ́. That is the only person Ilerioluwa left. Ẹ jọ̀ọ́. Torí Ọlọ́run. Please. Baba is not getting the court order because he is happy. Liam is being bashed. Liam is like a competitor. He's seeing me as a threat. He's also seeing Liam as a threat. He's happy that he's using his death, his son's death, to make money online. Everyone bashing me. Every one of you, gbogbo abiyamọ tẹ́ ń bash mi pé mi ò ṣe DNA. Will you feel safe to take your son to a father who has been using bloggers to bully me? Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀tọ̀. Gbogbo yín ẹ sọ̀tọ̀. Will you feel safe? Ẹ jọ̀ọ́. This is not Baba's doing alone. He is working hand in hand with people that you all know. He is working hand in hand. Baba has been seen with the same people that bullied Liam's father for many years. He has also seen with the same person that fought with his son 48 hours before his son's death. That led to us calling a nurse. Ṣẹ̀ṣẹ̀ mi, ṣẹ̀ṣẹ̀ tún ní pé ọkọ mi gbà bẹ̀rẹ̀. Ẹ gbà mí. Kí ni kí n sọ? Everybody telling me to keep short, to keep short, to keep short, to keep short. Baba is all about getting his son's property. Even if it means getting me and Liam out of the way. Please, even if I die, Michael Liam will go. Why are you all claiming justice for MOHBAD and you all want Liam to die? Tó bá kú, then what is now Liam, the MOHBAD's gain? Kí ni gain MOHBAD gbogbo ẹ̀yin abiyamọ ayé? Gbogbo abiyamọ tó tọ́, ẹ gbà mí. Ẹ gbà mí. Nigeria has come to my head. I am
Welcome back. You heard what that guy is saying. That guy from day one has been for Wunmi. In fact, if you look at the resemblance of this guy and Wunmi, it is one and the same, and particularly Wunmi's mother. Regardless, we care less. That is not what we are interested in. We don't want to know if you are relatives, you are blood relatives, and all of that. The thing is this: it is not possible for a sensible person, a reasonable person, a human being that has conscience to embrace Wunmi. Let us throw away sentiment. Why won't Wunmi get DNA done? If truly she's innocent, why would she get DNA done? She can as well get DNA done in 3 different places to show that this child belongs to MOHBAD. By now, I am sure that she would have gotten access to whatever it is that MOHBAD has because of that child. Apart from investigating the demise of MOHBAD, because having a child for a man does not mean that you cannot unalive the person. The same goes to a man too. That you're a father, husband, partner does not mean you cannot unalive your partner. It is not something that we now need to start dragging back and forth. No, it is not. The truth is the truth, regardless of sentiment. We have to be objective here. Do we want this to be repeated? No. Do we want our loved ones to be caught in between this? No. Even you listening, who knows? Anything can happen anytime. But we don't want this. We want this to be an example. We want to use this to put a stop to this wickedness, this wicked act. The reason why Wunmi was able to sort of bypass scrutiny back then was because she had a baby, and the focus, of course, the useless blog called Useless Lover and some failed actress, as they are called, Shekpeteri and Bush Baby. You know, both of them, they were dancing where they sell coffin. They were the ones who tried to shift the focus of justice for MOHBAD. They were shifting it in a direction. Luckily for those ones, I'm not making a case for them.
They were not on ground. That does not mean they are not directly or indirectly connected to the demise of MOHBAD. The question that begs for an answer is this: what is the role of Mohbad's mother? What is the role of Wunmi? What is the role of Adura? What is the role of Darosha in this R.I.P of MOHBAD? Of course, attaching Prime Boy. All of this needs to be solved. We cannot continue in sin. We cannot continue in this wickedness. Close our eyes to it. The only time we say the truth is if it concerns us. But if it has to do with our own family member, if it has to do with other people, then we start this double standard. That's the problem with majority, double standard. It's a human thing, but the way it is applied in our own space, it is bad. In the case of MOHBAD, double standard. If not for social media, we would not have known that Wunmi kept quiet and the rest of them kept quiet. Like I've said it times without number, that the reason why Mohbad's case is this complicated is because of Mohbad's father and mother. Mohbad's mother and father, they are the ones that made this case complicated. One on this side, the other on this side. Of course, Mohbad's mother was unwilling to step on the side of Mohbad's father at the beginning. Unwilling. It was all about the other woman, the other woman, the other woman. In fact, they had that issue long time. So when MOHBAD passed away, it became more complex. Recall what Mohbad's father said. When I was called, we were supposed to meet at a particular spot, but they drove past and they left me where I am. Why? Because she's not sure if you are coming with the other woman. So Mohbad's mom, it was all about this guy, you are not in my life. And Mohbad's father too is like, this woman, you're a wicked person. I don't want you to be in my life. Both of them had that issue. And it played out even though MOHBAD passed away, even though they lost a son, it played out there. That's why we have all of these people coming out to talk. If Mohbad's father and mother have stood in the same space on justice for their son, there will be no crack. There will be no crack. But regardless, it is what it is. That does not stop us from getting justice for MOHBAD. It doesn't stop us from getting justice for MOHBAD. Justice for MOHBAD is so important, very much important. I don't know what you guys think of this. You heard all that that guy said. Saying a lot of things, these guys, you don't, you know, like saying a lot. I know that there are some nuisance, some people who are not really for justice for MOHBAD. They are just there as a confusionist. But thank God for social media. Thank God for social media. If not, Mohbad's justice and all of that would have gone. Like, it was social media that sort of propelled people, encouraged people. Social media gingered people. Yeah, social media encouraged people. If not, how are we going to reach far and wide?